Pàdé wa lórí Wálé Razak TV.
No be say I dey proud o, but deeply, you go dey proud of me.
This man
Ìgbádùn wèrè sàn.
Jésù!
Kó lọ mọ̀ tó sì làbí omi ẹkún orí kàbí àyàmàtà ẹ tí máa sọ èbó tó bá gbọ́ ní kó.
You must learn a lesson.
Na my street.
Kì í ṣàwọn èbó òfò tó ń sọ ló sọ bá ṣèbó mẹ́ tó bá gbà rẹ yóò yí ọ lọ́wọ́ o.
Ọmọge dey fall for people.
Ìrìn rẹ ti lé pẹ́ jù kó lè lé mú.
Ọmọge dey fall for people wey
Ẹ ìyá wa.
Think say you dey
Hello, how are you?
Hello, Kòlápá.
Hello.
Aunty.
Hi.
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 My name is Ganiyu Kehinde.
I'm very stupid and very foolish.
So me and my friend, we was been sit down there.
Ẹ wíwì.
We now see you passing through, and I say, ah, I telling my friend say I really like you and I want to, and me and you, and we gonna now
Collabo.
Will you keep quiet? Hast du gerade mit mir geredet? Ne, warte. Hast du mich angeschaut und du hast deinen Mund aufgemacht und mir aufgerufen? Hast du das gerade gemacht? Oh, sorry, my bad. I thought I was in Germany. Did you just spoke to me right now?
Sorry, oh, sorry, oh.
Like you just open your mouth and you think you could talk to me?
How many times would they
How you say sometimes?
I don't meet you for Instagram o, it's a real life I meet you.
You gotta be kidding me. You gotta be kidding me.
Ẹ ní sùúrù ẹ mọ̀ mo bọ̀ ya gidi káàdì kìsì gbogbo ẹ̀sẹ̀ bá ní kẹ́ ẹ mọ̀ sọ àṣọ òsì ègbé ìbò.
Mo gbọ́, ó sọ no.
Ó yá sọ túmọ̀ tó sọ.
N tó sọ lákọ̀ọ́kọ́ ni mò ń sọ, ó ní pé ṣé mo rò pé mò ń jọ àwọn ọmọ tí wọ́n pàdé Instagram.
How can I help you?
Okay.
Ẹ nǹkan tó sọ ni pé má wulẹ̀ para rẹ láàmú tó lọ́nà sọ̀rọ̀ àwọn rẹ pọ̀ ìsẹ̀nù yìí ó lóun fẹ́ máa fi ọkọ máa fọ́ lẹ́nu mọ̀ sọ́lẹ́sà kọ́ máa bọ́ ọ̀rọ̀ mi sí.
I can't understand you. I don't speak what you're speaking.
Ẹlẹ́ẹ̀kẹ́ rẹ ti ń já bọ̀tọ̀bọ̀tọ̀ tẹ́kọ̀ọ́ mọ̀ lóun gbọ́ Yorùbá.
The way you attended the situation.
À situation ṣì wò.
What do you want?
Ó lóun fẹ́ máa bọ́ ọ̀ká ìjọ máa fẹ́ ra yín tó ọ̀ràn ojú oní wíìgì tó táǹgù.
Àwọn aláàrọ̀ ọmọlẹ́bẹ̀ yẹn náà.
Ṣé yọ wà náà wà ní ebóbìnrin ni?
You give respecting for a woman lady. What
Ṣé ẹ ti gbọ́ tẹ́yìn náà yàrá lẹ́bi fíìmù tí ó dùn kí ló dé?
Olórí burúkú ni wọ́n.
Ṣé kò gbọ́ Yorùbá oní wíìgì táǹgù?
Olórí burúkú ni ẹ́.
Ọgbọ́ Yorùbá.
Sórí bí mo ṣe ń wò ẹ́ látàárọ̀ tó ṣẹnu papò bí kinní kan burúkú tí o ṣe fẹnu pè yẹn, mo mọ̀ pé ò lè láǹkù yìí, ò lè lọ́rọ̀ gidi lẹ́nu. Ìwọ òṣìkà kọ̀pọ̀ bí eégún hòhò, ìwọ náà tún wá gbá tẹ̀lé ẹ wá dàbí ọmọ ìyá méjì tó fẹ́ sọ orí papọ̀. Mo mọ̀ pé ó máa lọ́rọ̀ tó máa sọ lẹ́nu.
Sọmọ pọ̀ bàjẹ́.
Orí ẹ burú.
Èmi mẹ́kọ̀ọ́ orí rẹ ti dàrú.
Orí ẹ ti yí.
Èmi gan ọ̀gbọ́n gbò. Àwọn tí wọ́n tọ́jú ẹ̀ gan-an tọ́jú.
Olófo ni ẹ́. Àbí kò fẹ́ yí àwọn yàrá.
Àbó sí èrè ni. Àbí ọ̀fẹ́ dáa fáwọn tán ní ọ́ ni.
Èmi wà nínú kíláàsì
Àwọn ọ̀rẹ́ òyìnbó fẹ́ ṣe ìtì. Ta ló fi ṣe wáyé ó sí èrè ni? Àbọ̀ yá wèrè ni? Àbí ẹ bá mi nà ni? Sóògbé ni? Sọ́dọ̀ burúkú ni ọ́ ni? Àbọ̀ lórí burúkú ni ọ́ ni? Bàbá ẹ̀ jà.
Àbí kò ní dáa Èmi ló fẹ́ bọ́ọ̀sì.
Ta ló fẹ́ ṣeré ló pè mí?
Èmi Orí mi.
Wọ́n bá mi sí ẹni. Ní bàbá.
Ṣé wíìgì mi? Ṣé kò fẹ́
Tó bá dúró ní jẹ́ tán. Ìsàlẹ̀ kùnà.